Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Abala ìmọ̀ràn báyìí ni ó kàn báyìí. Ẹ jẹ́ àjọ kan lu àgbàmì abala ìmọ̀ràn tòní. Lábala ìmọ̀ràn la wà báyìí. Kí la ó máa fi gbára wa níyànjú? Kí la ó máa fi gbára wa nímọ̀ràn lónìí? Kí lọmọbabìnrin fẹ́ sọ fún wa? Ẹ jẹ́ àjọ máa sọ̀rọ̀ lórí ìgbéraga. Wọ́n ní agbéraga ò ráyé wá. Olórin kan ló kọ ẹ̀ pé bó ṣe kọ́. Ó ní àgbéraga, ẹ lọ ṣọ́ra yín o, àgbéraga, ẹ lọ ṣọ́ra, òjò ẹ̀san kò ní gbé sókè yóò rọ̀ o, ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o, ọ̀rọ̀ Ọlọ́run dàbí òwe o. Bí òwe bí òwe báyìí là ń lùlù àgídìgbò. Ẹ̀yin o, ọ̀rọ̀ mi bí òwe bí òwe ni, n ò kúkú dá akọ èèyàn. Pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí tá a nà ń pàpà. Ẹni tó bá wá tabà kó má fi ṣèbínú, àfi ń kọ́ra wa lọ́gbọ́n ni. Agbéraga ọ̀rọ̀ ayé wà. Nígbà ọba wa yá, ọmọ alẹ́ fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ láàrin ẹbí tẹ́ ẹ jẹ́ bíi 15. Ọba mi òkè wá tètè taari ìwọ sókè, ọwọ́ rẹ̀ wá jí búrùjí wọlé rẹ̀ jókòó. Ó wá wò wípé ọba mi òkè ti kọjú ọlà sí ọ, àwọn tó kù wọn ò ráyé wá. Ìgbéraga ni o. Bàbá wa délé rẹ̀ àti wá wọlé àti sọ̀rọ̀ gan máa bà wọ́n lẹ́rù, torí wọ́n ti mọ̀ pé ọkàn wọn lábùkù ni pẹ̀lú ọ̀rọ̀ gbéraga, ọ̀rọ̀ àlùfàǹsà tí ń bẹ lẹ́nu rẹ̀. Bọ́ bá sọ sí wọn báyìí, á ṣe bẹ́ẹ̀ ni pé kí wọ́n gbọ̀nà ọ̀run lọ. Àìmọye àwọn tó jẹ́ wípé o ò lè ra bàtà ẹsẹ̀ wọn, yálà o ò lè ra lẹ̀kùn ilé wọn kan, tọ́lọ́wọ́n bá mi òkè yọ̀ǹda búrùjì fún tán kẹ́bí mọ́ra. Ẹ̀yin o, ẹ wá wo iye àdúrà tírú àwọn yẹn ń gbà lójoojúmọ́. Ẹbí tí ń lọ bí ẹgbẹ̀rún ó lé, tó jẹ́ wípé ìsìn ń jà rìnrìn láàrin ẹbí òun báyìí wípé ẹ ní wálẹ̀, Ọlọ́run ò ní ṣèmi nìkan ló lówó láàrin yín. Bí ti ń ṣe fún kúkúrú ní í ṣe fún gíga. Bówó iléèwé bá délẹ̀ yóò gbọ́, bọ́mọ bá ṣàìsàn kò gbẹ́yìn bẹ́ẹ̀. Ẹ̀yin o, bó jẹ́ iṣẹ́ ọwọ́ ló fẹ́ kọ́ ni yóò kọ́, yóò sì tún ra irinṣẹ́ fún ọ. Irú èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wá rí ẹ wò pé sọ́lọ́wọ́ rèé, kò gbéraga o. Bẹ́ẹ̀ ni Bíbélì gan fìdí rẹ̀ múlẹ̀. Ó ní bọ́ bá gbéra rẹ̀ ga, ó rẹ̀ ọ́ wálẹ̀, ṣùgbọ́n bọ́ bá rẹ̀ ara rẹ̀ sílẹ̀, ọba mi òkè yóò ṣe kíni? Yóò gbé ọ̀gá. Ẹ wò ó, agbéraga ọ̀rọ̀ ayé wá. Mo fẹ́ yóò ṣàkàwé ni wípé kẹ́ ẹ wò wọ́n, Ọlọ́run ọba mi yọ̀ǹda búrùjì fún wọn. Àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ wípé àkàndé ènìyàn ni wọ́n, mọ́ ṣe lẹ́kọ̀ọ́ náà ni wọ́n ní tẹríba. Owó òun sì ń bẹ lọ́wọ́ wọn, wọ́n ń pe owó àpèkánukò, wọ́n ń pe ajé ránṣẹ́. Àmọ́ ọba mi òkè báyìí kò jẹ́ kí wọ́n jọra wọn lójú. Ìwọ wá torí pé o ti nọ́kọ̀ ayọ́kẹ́lẹ́ kan, ọba mi òkè sì ti wá yọ̀ǹda yàrá bíi mẹ́rin fún ọ. Àwọn ará àdúgbò gbọ́dọ̀ wá pọn mí ńlé rẹ. Ọmọ alẹ́ fùrù kọ́kọ́, yẹ́s, èbó ẹnu rẹ lè bó ti bẹ̀rẹ̀ bẹ̀ ní ó gbẹ̀yìn sí. Ìgbéraga ní ṣáájú ìparun o. Wá ronú iye ẹ̀dá tí ò mọ̀ fún ọ lépè. Bẹ́ẹ̀ bá dà bó jẹ́ láńlọ́ọ̀dù ni ọ́ ni bẹ́ẹ̀ wà láàrin àdúgbò, ọ̀tá yọ̀ ń bẹ̀, torí ọ̀fẹ́ jẹ́ kán mọ̀ pé ìgbéraga, ilé rẹ̀ ló ní géètì ẹsẹ̀ mẹ́fà. Agbéraga láàrin ibi iṣẹ́, wọ́n ti dán ọmọ. Ìgbéraga níṣẹ́ rẹ̀. Láàrin ibi iṣẹ́, wọ́n ti dán ọmọ. Ìgbéraga níṣẹ́ rẹ̀. Láàrin àdúgbò, wọ́n dán ọmọ. Láàrin iléèwé, wọ́n dán ọmọ. Níbi tó o ti ń rìn, ilé ọkọ wọn mọ̀ ọ́, wọn ní ìyàwó wa nù onígbéraga, kò lè kí wa. Yóò wò ya ọkọ rẹ̀ bí ń tí báyìí, yóò wo bàbá ọkọ rẹ̀ bí ẹni pọ́lọ́hún ò ṣẹ̀dá wọn, torí pé séńjì ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọ̀ lè pọnmi fọ́kọ rẹ̀ láàárọ̀. Ìgbéraga, nítorí pé ọwọ́ rẹ̀ ti jíjú tọkọ rẹ̀ lọ, sálárì rẹ̀ ju tọkọ rẹ̀ lọ, ọ wàá máa fọkọ rẹ̀ wọlẹ̀. Ọkùnrin náà ń kọ́ ẹja mọ̀ ń tà ń ṣe. Bọ́mọdé bá gbéraga, ẹ wò, ẹ lọ wádìí rẹ̀, ọjọ́ iwájú rẹ̀ yóò mẹ́ẹ̀. Bágbà bá sì ń gbéraga, ẹ lọ béèrè bí tí ń ṣe láti kékeré nù. Àgbéraga ọ̀rọ̀ ayé wa o. Ẹja nítẹríba, nítorí pé ìrẹ̀lẹ̀ la fi lè gbélé ayé, ìrẹ̀lẹ̀ báyìí la fi lè lólé ayé pẹ́ pẹ́ pẹ́. Béèyàn bá gbéraga, kò lè rí nǹkan kan gbà. Ọmọ wo nǹkan níbi tó yẹ kó o ti rí báyìí, ò ní rí, torí ìgbéraga ò lè jẹ́ kó o béèrè ntó ò ní. O ti gbéraga kọjá rẹ̀ pò ní bàtà kan ló ní, o ti sọ fún wọn pé mẹ́jọ níjọ́ èyí ò bá wá níṣòro àti kó o béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n, o sì ti kọjá àyè rẹ̀ ń bẹ̀ pò ní 15, ọ̀ wá lè béèrè. Ẹjẹ́ àmọ́ ń tà ń ṣe. Ìmọ̀ràn mi rèé fún tòní. Lọ́la ní kẹ́ ẹ tún bá mi pàdé lákọ̀tún. Ẹ̀yin o, Lórí ètò Àkìrìkáyé, ẹ jẹ́ máa fàdàgbẹ́ ètò yìí rọ̀ síbí lónìí o. Lọ́la ní kẹ́ ẹ tún bá mi pàdé. Ọmọbabìnrin yín náà rèé o, Àdìrọ̀làkẹ́ Mercy Akínlọ́sọ́tù ayé ẹ̀bùkà. Òǹdó ni mí, ẹ̀kíyẹ ìjámọ̀, ọmọ ajífàgógó dẹmọmi, ọmọ alápá ṣapá inú ń bí wọn, òrìṣà òkè òdá wọn bẹ́ẹ̀ àdùn wọn, ọmọ líṣídàbẹ̀jì rọ́bà, ọmọ alágbẹ̀dẹ amẹ̀lẹ́gẹ̀lẹ̀, ọmọ alágbẹ̀dẹ amẹ̀rìndínlẹ̀ṣẹ̀lẹ̀ṣẹ̀. Ó dọ̀la.
Kaftan TV là wà ń wò. Kaftan TV kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ́ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ́ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.